Tọ́ ẹ̀yin tèmi nílé lóko lẹ́yìn odi, ṣàlàáfíà lẹ́wà, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ kúkú mọ̀ wá lórí ètò wa níbí yìí wípé ìròyìn nípa àwọn Yorùbá actors àti àwọn Yorùbá actress lọ́lọ́kan-ò-jọ̀kan òun la máa mú wá fún yín lórí ètò wa níbí. Ẹ̀yin èèyàn wa, a tún ti gbé tuntun dé o. Ìròyìn nípa Lateef Adédìméjì òun la mú wá fún yín lénìí. Ẹ ṣáà ti mọ̀ wípé arákùnrin yìí ó jẹ́ ìlúmọ̀ọ́ká òṣèré tí gbogbo ènìyàn tí wọ́n mọ̀, àti wípé ó tún ṣẹ̀ṣẹ̀ ṣe fíìmù kan tí a pe orúkọ rẹ̀ ní Lísàbí láìpẹ́ yìí. Ó tún jẹ́ kí ògo arákùnrin yìí kí ó tún tàn sí i. Ṣùgbọ́n o, kí ló ń ṣẹlẹ̀ sí arákùnrin yìí lọ́wọ́lọ́wọ́? Kí ló ń ṣẹlẹ̀ sí àti ìdílé rẹ̀? A kò mọ̀ nǹkan tí ó ń ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n tí ẹ bá ń bá wa lọ lórí ètò yìí, tí ẹ sì ń tẹ̀lé wa bí ó ti tọ́ àti bí ó ṣe yẹ, a ó máa sọ bí gbogbo ọ̀rọ̀ náà bí ó ṣe rí o. Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kí ẹ lè gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní dì láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú déédéé wò yìí níbikíbi tẹ́ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Lónìí, ìròyìn jẹ́ kó yé wa wípé arákùnrin tí ẹ ń wò lójú àwòrán yín yìí tí a pè orúkọ rẹ̀ ní Lateef Adédìméjì, ó ń ṣe ọjọ́ ìbí rẹ̀ ò lénìí. Inú dídùn àti ayọ̀ ó ní arákùnrin yìí tí ó fi gbé lọ sórí ìtàkùn ayélujára rẹ̀ Instagram, tó fi lọ kọ síbẹ̀ wípé ó ní èní lọ́jọ́ ìbí òun, wípé kí gbogbo ènìyàn kí wọ́n gbìyànjú láti tẹ congratulations sí ìsàlẹ̀ fídíò yìí, àti wípé o ká kọ happy birthday sí ìsàlẹ̀ fídíò yìí, ká lè máa fi congratulate arákùnrin yìí, ká lè máa fi ṣàjọyọ̀ pẹ̀lú rẹ̀. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Ire lójú gbogbo ọmọ àrí o tún dọjọ́ mi ọjọ́ rẹ̀ ó dìgbà.